Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ ra mà.
Ẹ káàsán sà.
Ẹ ra mà.
Ẹ ra family nǹkan sà o.
Alihamdulilayi mà. Ṣeun.
Àdúrà yín ó gbà sà.
Àmín mà.
Ìdààmú wà lọ́ọ̀ni jẹ́ tiyín o.
Àmín.
Ọwọ́ Ọlọ́run yóò gbé yín ró tọmọtaya.
Àmín, àmín.
Wọn ò ní fòkú yín ránṣẹ́ sílé o.
Àmín.
Ẹ̀ẹ́dẹ̀ ní ṣàìsàn.
Àmín.
Gbogbo àgọ́ ara yín yóò gba àlàáfíà Ọlọ́run.
Àmín.
Ọdún tẹ́ ẹ ṣe lọ́dún yìí ní ìwòye àmọ́dún, nínú ọlá, nínú ọrọ̀, nínú ìgbéga àti ìfọkànbalẹ̀.
Àmín.
Ọlọ́run yóò jogún ọjọ́ ogbó fún yín.
Àmín.
Ẹ fọwọ́ pawú.
Àmín.
Ẹ fèrèkì jòbì.
Àmín mà.
Lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan mà.
Ọlọ́run yóò máa tẹ̀lé yín.
Àmín.
Bẹ́ẹ̀ bá jáde, ẹ rí orí Ọlọ́run. Bẹ́ẹ̀ bá dé, ẹ rí àánú Ọlọ́run.
Àmín.
Àti jáde àti wọlé yín, àbọ̀ Ọlọ́run yóò dájú lórí.
Àmín.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ ṣé gan mà.
Ó jẹ́ àkọ́kọ́ tí mo fẹ́ sọ. Daddy, mo fẹ́ bá yín sọ̀rọ̀ kan. Ṣé ń gbọ́ sà?
Clearly mà.
Mi ò tó gbà yín nímọ̀ràn, ṣùgbọ́n Yorùbá sọ pé ẹni tí yàn bá fẹ́ òun ní máa ń gbà ní ìmọ̀ràn. Ṣó ti yé yín? Mo máa ń wà lórí péjì yín, ṣó yé yín? Mo dẹ̀ máa ń wọ́ọ̀ṣì yín ẹ̀tọ́ méjì mẹ́ta bẹ́ẹ̀ tí mo máa ń wò tí n bá fìlà tí mọ nǹkan tó ń lọ lórí Justice for Mohbad. Ṣé ẹ gbọ́ mi sà?
Clearly mà.
Bẹ́ẹ̀ mo rí ìbínú tẹ́ gbé wọlé lónìí. Ẹ jẹ́ kí inú ọ̀tá mi bàjẹ́, bàbá.
Onílé, ṣó ń gbọ́?
Bí ọba Tí ọba
Onílé, ṣó ń gbọ́? Mo ń gbọ́ yín mà.
Tí ẹ bá wà, kò sí bí èyí máa wà, ṣó yé yín, tí ò ní lọ́tà. Ṣùgbọ́n kẹ́ ẹ mọ̀ wípé bí ọba tún ṣe nǹkan gbà míì náà, ṣó yé yín, a lè tó a lè jọ tò sójú kan náà. Bí èèyàn kan bá da èèyàn kan náà, because ara wa, ṣó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Àti gba kó tó di Justice for Timothy ni mo ti wà pẹ̀lú yín, mo ti ní nọ́mbà yín.
Ẹ ṣé gan mà.
Ṣùgbọ́n kí ni mo fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni wípé ẹ bínú tó yẹ kẹ́ bí lọ́sàn-án, bàbá, ó dẹ̀ dùn mí. Ṣó ti yé yín? Ogun tó nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad oníṣẹ̀lẹ̀ sẹ́nikẹ́ni nínú gbogbo yín agbára náà àtẹ̀mí náà.
Àmín.
Ṣé ẹ gbọ́ mi sà?
À ń gbọ́ yín mà.
Ṣé ẹ gbọ́, daddy mi?
À ń gbọ́ yín mà.
Ẹ ló sà.
À ń gbọ́ yín, mummy wa.
Ẹ̀hẹ́n. Kò ní ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni nínú gbogbo yín agbára Ọlọ́run.
Àmín mà.
Ẹ mọ̀ pé tí ẹ bá mọ ìtumọ̀ ìjà tẹ́ ẹ̀ ń jà yìí, ẹ tí ẹ jọ́sìn tẹ́ ẹ ṣe yìí, ṣó yé yín bàbá? Àwọn tó ń ṣiṣẹ́, tí wọ́n ń ṣiṣẹ́ fún àwọn tí wọ́n ń gbé, tí Wùnmí gbé iṣẹ́ fún àjàtúká ní tàgbáàrí, bàbá, wọn máa dúró. Ṣé rò pé wọ́n ṣeré ni? Wọn ò ṣeré, bàbá, wọn ò ṣeré rárá, wọn ò bá yín ṣeré rárá. Ṣó ti yé yín?
Bẹ́ẹ̀.
So tó bá jẹ́ bẹ́ẹ̀, mo dẹ̀ máa ń sọ fún yín ní gbogbo ìgbà, bàbá, ó máa kó èmi àti Ọlọ́run tó máa kó èmi pẹ̀lú ẹ̀ nínú sàárè mi lọ́jọ́ àgbéǹde àlùkìyámọ̀ tí mo bá parọ́ kan tí mo sọ fún yín. Wọ́n ń gbógun pé kí gbogbo everybody, bàbá, báyìí kọ́ lẹ ṣe bẹ̀rẹ̀ kó tó doníjà báyìí, kó tó di pé mi ò gbọ́ iye ìwọ náà, mi ò gbọ́ eyín, mi ì gbọ́ gbagba tiẹ̀ mọ́. Kì í ṣe bó ṣe bẹ̀rẹ̀ rèé. Nínú ìrẹ́pọ̀ lẹ wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ń dáná yìí gidi ni. Ọ̀tọ́ mọ̀ pé tí wọ́n bá tú ọ̀tá yín ká, ẹ̀ rí justice yẹn lásìkò.
Mummy.
Ìdí tí wọ́n ti ṣó yẹ ìdí náà ṣe máa ń fa tí mo fi sáà.
Mummy. Ṣẹ́rí, ẹ jẹ́ n sọ fún yẹn, iná òkun mọ̀ mí, ẹ ṣẹ́ náà ṣẹ́ ń wò mí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo gbà tán ti ń drag mi, ẹ wo ọdún tán ti ń drag mi tí mi ò sọ̀rọ̀, tí mò ń avoid irú yín báyìí tí ẹ̀ ń wò mí ni mo ṣe sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé irú yín báyìí pé àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni sà. Mo gba tiyín Bàbá mi, mo gba tiyín, bàbá mi. Ẹ rà á mọ nǹkan tó wá ṣẹlẹ̀. Ṣe ti rí ẹlòmíì wà, ṣe ti rí àwọn míì tó ń comment, àwọn míì tó ń pè wọlé, ṣó ti yé yín? Ẹlòmíì àtọ̀dọ̀ wọn Wùnmí ló ti wá, ṣùgbọ́n yìí ò mọ̀ ó ní lọ rí ojú rí ọjọ́ wà lẹ́gbẹ̀ẹ́ yín. Ṣó yé yín? Wọ́n ti mọ̀ pé ṣe ti rí ẹ̀yin Kọfí àti Búkì, àwọn ẹ̀yin kan wà tẹ́ pé ẹ jẹ́ stronghold nínú Justice for Mohbad. Ṣé wọ́n ti wọ́n náà jẹ́ tí platform yìí nìkan lókù tí wọ́n rí gbé ṣubú? Ìdí tó ṣe dùn mí lọ́sàn-án ẹ̀ nìyẹn pé ah.
Bàbá àbádẹ́ ti
Bọ̀dá Láti, tí bàbá lọ́ba fúnra rẹ̀ ò bá sọ̀rọ̀, a ní sọ̀rọ̀ o. Pẹ̀lú gbogbo ẹ̀ àfimọ́ra o, bàbá lọ́ba fúnra rẹ̀ ló sọ̀rọ̀ ló jẹ́ ká sọ̀rọ̀ o.
Wọlé bẹ́ẹ̀ o, tó contribute bẹ́ẹ̀ yẹn o. Ẹlòmíì inú wọn tó pè wọlé tó ní kọfí ti bú yín ti pẹ́, ẹ̀yin náà ẹ̀ dá wọn lóhùn, ó ti di woro sí woro. Bàbá, ẹgbà tèmi, mi ní parọ́ fún yín. Àwọn náà lọ máa tún padà lọ bá èèyàn kejì lẹ́yìn orí fóònù náà máa gbé bá sọ pé má gbà fún ó bú ẹ lónìí báyìí, wo nǹkan tó ń sọ. Bàbá mi, mo fẹ́ kẹ́ ẹ fọwọ́ wọnú.
Ẹ ṣe Gọmọ.
Mo fi títóbi Ọlọ́run mo fi bẹ̀ yín, ẹ ní dààmú, ẹ ní orí wàhálà.
Ẹ ṣe gan.
Kómi dè kómi, bàbá, ẹ fọwọ́ wọnú. Ṣé ẹ gbọ́, bàbá mi?
Mo ti gbọ́.
Wọn ò ní bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ bí lágbára Ọlọ́run.
Ẹ ṣé. Ẹ ṣé gan.
Ọlọ́run ò ní bí yìí ṣubú.
Ẹ ṣé gan.
Lágbára ọlọ́kan ọkàn yín á balẹ̀ o.
Àmín.
Ṣé ẹ gbọ́? Ẹ bá mi bẹ̀ gbogbo àwọn ará platform yìí, ẹni kan fọwọ́ wọnú.
Ẹ ṣé gan.
Ṣé ẹ gbọ́, bàbá mi?
Ẹ ṣé mà.
Ẹ jọ sà.
Ẹ ṣé mà.
Torí Ọlọ́run.
Thank you, ma.
Ọlọ́run wà pẹ̀lú yín sà o.
Àmín, àmín.
Ẹ bá mi kẹ́ everybody sà.
Ó dàbọ̀.
Ó dàbọ̀ sà.
Bye.
Ah, pẹ̀lú nǹkan tí mò ń sọ lọ láti sórí, ó pẹ́ láti mọ̀ pé àwọn one wọ́n máa ń rán yàn sórí gbà tí Yomi ti dé, tí wọ́n ti mọ̀ pé àwọn kan ò gba ti Yomi, láti rí a lot of new faces in Justice for Mohbad tí wọ́n lọ sí other side, àwọn tí ò gba Yomi, láti attack iṣẹ́ tí Yomi ń ṣe. Àwọn yẹn wà láwọn tó instigate àwọn tí ò gba ti Yomi yẹn láti tó fi dé level ibi tó fi dé. Àwọn yẹn ló ń ṣiṣẹ́ yẹn. Most of them change orúkọ wọn, wọ́n change orúkọ wọn, wọ́n change picture wọn, ìmí lọ cheap new account tó wá fi attack, because wọ́n mọ̀ pé level tí Yomi ń lọ yẹn, àṣírí kan tó yẹ kó tún máa tú. So àwọn yẹn gangan ló wá lọ kó sí àwọn people yẹn. Ẹ lọ wo pé lágbà tí Yomi ti dé, ẹ máa rò pé ẹ ti máa rí àwọn new platform, new faces, new name, a lot of us àmọ́ àwọn tó ti wà ń bẹ̀ for almost 2 years now. So apart from that, àwọn people yẹn, wọ́n náà máa ń ṣe oògùn. Oògùn yẹn ò má wọn kò múrù wa yìí o, pé oògùn yẹn dẹ̀ wà mú Mr. Lọ́ba, I don't know, because nǹkan tó ń ṣe yẹn bí gbé bí èdè lèmi nìkan tó ń ṣe yẹn sí àwọn tó ń support yẹn emotionally, psychologically, mentally, financially, morally. Àwọn yẹn gangan gangan ló wá fẹ́ kọjú ìjà sí. À èmi bí ìwé kan táwọn yẹn bá ṣẹ̀, wàá dákẹ́, wàá jẹ́ wàá bẹ̀ wọ́n pé ẹjọ́ ẹṣẹ́ nǹkan tá à ń fẹ́ ẹ justice náà nìkan bá mi wá.
Ẹ máa gbọ́, Prince, bí a ṣe ń bára wa jà yìí, ó jẹ́ pé bàbá là ń jà fún. Tí bàbá bá jáde tó, tí bàbá bá sọ lórí show pé gbogbo yín tẹ̀ ń jà yìí, èmi lẹ̀ ń jà fún, ẹ lè máa bára yín jà, ẹ lè máa bára yín jà, ẹni lẹ jèbù rẹ, ẹ jèbù rẹ, ká lè lọ bí tá à ń lọ.
Ẹ stop ẹ.
Irú àwọn preach tí mò ń expect bàbá kan máa preach láàrin wa nìyẹn. Pé kọ́ wá ní igi ewédú, ṣé wọ́n ti fi ṣe ewédú? Wọ́n fi ṣe ewédú, wọ́n fi ṣe lánìí.
Bàbá yẹn ò gbúdọ̀ sá, kò gbúdọ̀ bẹ̀rẹ̀ dragging o. Àwọn èèyàn burúkú pọ̀ nígboro. Àwọn kó má bẹ̀rẹ̀. I will address whoever, àwọn tó bá close problem tí màá yẹn ní ni pé ṣé gbogbo àwọn tó surround bá yẹn, they are wọ́n èèyàn burúkú ni wọ́n, because I subject this man to dragging. Ọmọ Wùmí bó ṣe kéré tó ẹ̀ pẹ̀lú gbogbo rárá tó ń ṣe yẹn, àwọn tó ń tẹ̀lé ò subjected to dragging.
Àbí náà.
None of them wọ́n subject ọmọ ìwọ àgbàlagbà ni wọ́n fẹ́ subjected to dragging.
Ẹ jẹ́ wá, ẹ wá máa sọ̀rọ̀ orin tí mo ṣe pẹ̀lú bàbá bíi pé bóyá mo ti pa mílíọ̀nù bẹ́ẹ̀, bíi pé bóyá owó bàbá mo fi ń live. Ah, all right, hello.
Bọ́dà Láti, àwọn ò gbọ́dọ̀ gbórin ẹ sórí kọ́ọ̀kì rẹ̀.
Will you be able to stand it? Will you be able to handle it? Well, Ọlọ́run máa fún gbogbo wa ṣe o. To me, I don't like dragging. I don't like calling people.
Ká mọ nǹkan tó ń ṣe. Tẹ̀rí platform yìí, Ọlọ́run ò ní bìwó ní orúkọ Jésù Kristi. Platform ilé owó ni. Owó ló ń bá yín jà fún o. Kò sí nǹkan mi o, bàbá mi o. Owó ni number one. And number two, gbogbo eléyìí ìṣẹ̀lẹ̀ kẹ́yìn náà fi mọ̀. I was so disappointed seeing some people tó máa wà lórí platform yìí ní bó ṣe ń ṣe lágbálágbá níbi ibẹ̀ yẹn. Wọ́n dẹ̀ máa ń pariwo pé àwa ti bú yín, àwọn ò tí ì bú yín, ṣùgbọ́n àwọn ò type àwa ń takò wọ́n pàpà block wa níbi ibẹ̀ ni. Owó ni wọ́n ń jà sí o. This man is not looking for justice. Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe sọ wípé bẹ́ẹ̀ ṣe ń behave wípé ìta cold kò ó ní bó ṣe ń sọ Yorùbá yẹn, I don't know how to do it. The man ó ti rí pé ti focus pé justice yìí tó àgbà tó bá wà nídìí ikú Mohbad kọ́ pé jáde. Ẹ ṣe anybody o, nǹkan tó ń bí wọn nínú nìyẹn wípé ẹ̀ ń support financially And ẹ tún sọ̀rọ̀, ẹ tún dúró lórí ẹ̀.
All right.
So ibi tẹ́ kọjú mọ́ yẹn ni kẹ́ kọjú mọ́. Ogun ọ̀run á san yín lẹ́san rere nídìí ẹ̀ ní orúkọ Jésù. Thank you, sir.
Thank you very much. Thank you.
Àwa wí tán, wèrè kan pera ẹ̀ ní rally. Ṣéyàn gidi ń jẹ́ rally? Kẹ̀kẹ́ kọ́ ló ń jẹ́ rally tó ń gùn kiri.
Kẹ̀kẹ́ rally.
Rally àti ẹ̀ wọ́n ń gùn kiri. Wèrè ó ń bímọ kiri bí eku ẹ̀dá. Wèrè wèrè ìkan náà, ọmọ ẹ̀ tó ń ṣe drug ò lọ ṣe justice fún olórí burúkú eléyìí tó bímọ fún last gan-an, Ṣóyẹmí ẹ̀ tó bímọ fún last tó kúrò ń bẹ̀ Simi Sọ́lá. Ó rò pé gbogbo ẹ̀kọ́ lá ọ̀gbẹ́ni bó ṣe rò pé ó mọ research gbá làwa náà mọ research gbá. Ẹ ti yá wèrè. Ẹ rò pé nítorí aṣọ pàǹtalẹ̀ àmọ́ bó ṣe ń gbá research kò ní yẹ olórí burúkú. Rally tó ń gùn kiri, kẹ̀kẹ́ rally, rally àtó ń bímọ kiri, olóṣó bó ṣe ń sin lọmọ ń jábọ́, wèrè olófo. Ó mú èbú sẹ́nu, èbú ló ń bú kiri. Ìwọ tó yẹ pé gbogbo ọ̀rọ̀, gbogbo story life ẹ gan lásán, ó ju justice for Mohbad lọ. Tá a bá bẹ́ẹ̀ jókòó tì ó ní sóríire. Ó yẹ ká ṣe justice fún wọ̀gán náà ni. Wèrè ẹlẹ́sìn, rally kẹ̀kẹ́, rally wèrè, wọ́n máa gùn ẹ́ kú ni. Ó ní sóríire, olófo.
Aládé bóyá Aldi.
Bàbá o.
Rárá, ẹ káàsán sà. Ẹ káàsán gbogbo ilé sà.
Mama C. Wọ́n bọ̀.
Yeah, olórí ẹbí, mo kí everybody, commenters, panelists, mo kí everybody. Ẹ ṣe rí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ máa ń sọ kinní kan, ẹ ní gbogbo àwọn tó mọ̀ yín ni ò mọ̀ yín. Àwa tá a mọ̀ yín, a mọ̀ yín. Wọ́n dẹ̀ ní tólúbàdàn bá wọ níkà, ó mọ ẹgbẹ́ bàbá ẹni tó ń ṣe. Ṣe rí, bàbá ni ò fúnra o.
Látàárọ̀, olórí ẹbí ẹgbẹ́
Bàbá ni ò fura. Wọ́n fẹ́ change justice yìí mọ́ wọn lọ́wọ́, but àwọn ò tí ì ní understanding yẹn. So ó dẹ̀ wọ́n máa ti gbogbo wa yìí débì kan tó jẹ́ pé àáfẹ́ ká ṣeré fún wọn bó tẹ̀ jẹ́ 2 days, ká lè mọ̀ pé ẹrùjà ò bá wá o. Ṣùgbọ́n mo mọ̀ pé tá a bá bẹ̀rẹ̀, ẹ̀yin ò fẹ́ kí justice yẹn dàrú ni. Nǹkan tẹ́ ń ṣe ó yí everybody. Ṣùgbọ́n tí bàbá ò bá lè pe àwọn people yìí wọlé, kán pè wọ́n wọlé pé nǹkan tó ń ṣe yìí, kan stop. Gbogbo nǹkan tó ń ṣe kọ́ ló pa Mohbad o. Òun dẹ̀ kọ́ ló sọnù tá à ń wá kiri. Bet ó dáa pé bàbá gan fẹ́ jà, bàbá gan fẹ́ ṣe fracas, bàbá gan fẹ́ ṣe fracas, because nísìnyí wọ́n ti ń drag Hamzat. Kí ni máa yẹn náà ṣe? Kí ló ṣe? Àárín kan tó sọ tó ti pọ̀ jù, àárín kan tó ṣe tó ti pọ̀ jù. Tí bàbá bá wá bọ́ ta, gbogbo Yorùbá ní gbogbo wa, a dẹ̀ mọ̀ ọ̀rọ̀ gbọ́. Wọ́n dẹ̀ ní sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni tó mọ̀ ọ́ gbọ́. Gbogbo òwe afúnnu àṣekínní kan, tẹ́ bá fẹ́ sọ pé èèyàn kan fúnnu lórí ọ̀rọ̀, ẹ mú evidence jáde, ẹ mú proof jáde. Àwọn ò wá selective justice. Justice là ń wá. Anybody tó bá ti involve, kó bá a lọ ni àwa. Tẹ́ bá dẹ̀ almost àwọn tó ń drag yìí, àwọn former panelists tí ò ní ẹnu lórí justice tẹ́lẹ̀, wọ́n bẹ̀rẹ̀ justice yìí o. Wọ́n bá wa bẹ̀rẹ̀ justice yìí o. Wọ́n kàn dé wú. Ẹ jẹ́ ká fúnra sáwọn people yìí. Most wọn faceless ni wọ́n o. Ẹ jẹ́ ká fúnra sí wọn o. Wọ́n bẹ̀rẹ̀. So gbogbo kíní game yìí, àwa tó yé lóye, àwọn tí ò yé ni ò yé. Gbogbo nǹkan tó ń ṣe ń sìn justice yìí, wọ́n fẹ́ dàrú ni. Ṣẹ́ẹ̀dẹ̀ rí ẹnìkan sọ̀rọ̀ kan, owó náà wà involve. Ẹ jẹ́ n sọ nǹkan tó owó náà ó wà involve based on pé kí ni gbogbo owó tí ò lọ GoFundMe mọ́, tí ò lọ Access Bank mọ́, èèyàn tó ń ṣiṣẹ́ la kówó fún. Gbogbo owó tó dẹ̀ believe pé wọ́n fi ń ṣiṣẹ́ lónìí, gbogbo wa lájọ́ dá. Gbogbo owó tó ń ná fún Òdùmọ̀ṣù, tó ń ná fún Sansi to everybody, gbogbo wa lájọ́ dá. Adáwó lórí platform yìí náà táwọn people yìí náà. So ẹni owó tán lè máa fi gara lónìí, owó wa wà ń bẹ̀. Wọn lè tì wá kúrò lórí owó wa náà wà ń bẹ̀. So tá a bá dẹ̀ tún decide pé ok, ẹni yìí ń ṣe nǹkan tá à ń rí. Ẹ rántí gbogbo àtàn tí corona ò ṣiṣẹ́, orí kí là ń ṣiṣẹ́ lé lórí ńgbà yẹn? Àgbọ̀ kankan akàndúró náà ni. Yomi dẹ̀ dé, adẹ̀ rí nǹkan tó ń ṣe, adẹ̀ tún wò pé ká máa tẹ̀lé. Ṣé jẹ́ àwọn àǹbẹ̀ ni? Ṣáwọn náà ṣiṣẹ́ sí wa lọ́wọ́ ni? Ṣáwọn ló fún wa lówó ni? Ó wà lánàá náà, because gbogbo eléyìí tó ń ṣe, tó kàn ń ṣe yìí, tí bàbá bá fẹ́ da justice rú, kò nítorí wa dàrú, kò dẹ̀ nítorí wa bàjẹ́ bẹ́ẹ̀. Wọ́n ayé máa rí i pé àwọn ló da justice rú fúnra wọn.
Àìsùn wa, àìwó wa, ó dẹ̀ máa béèrè lọ́wọ́ wọn, because àwọn èèyàn lose iṣẹ́, àwọn èèyàn lose mental health wọn lórí justice for Mohbad yìí. Ṣùgbọ́n wọ́n kàn rí i pé normal thing ni. Ẹ̀yin lọmọ yín kú lóòótọ́, orí yín kún la dẹ̀ ṣe ń bá yín fa dẹ̀ believe pé ó káwa náà lára ni. Kí nǹkan báyìí má dẹ̀ ṣe ṣẹlẹ̀ mọ́ la ṣe dìde, lẹ́bọ̀ ṣe dúró tán. Anything tẹ́ bá ti wọ TikTok, kí náà sọ pa Mohbad, ibi tán bá ti sọ̀rọ̀ Mohbad, àní dúró ń bibẹ̀. Kí wàá lẹ tún fẹ́? A nífẹ̀ẹ́ yín ni nà.
Ẹ ṣé gan, thank you very much.
Ẹ ṣé gan sà.
Lagata.
Ṣe rí sà?
Wọ́n wá pè mí
Ṣe rí sà, ọkú tó sọ̀rọ̀ tán yẹn, nǹkan tí mo kàn fẹ́ ká mọ̀ ni pé nǹkan tó bá ẹ jọ sà.
Mama T. Tí máa Deborah bá sọ̀rọ̀ tó kó sọ̀rọ̀, Mama T.
Ẹ jọ sà. Ok, nǹkan tó bá wà nínú èèyàn, gẹ́gẹ́ bí bóyá Yorùbá ló máa ń sọ, bóyá ọ̀dọ̀ wa náà dẹ̀ ti máa ń sọ pé nǹkan tó bá wà nínú èèyàn lẹ́mu máa ń pààyàn mọ́. Nǹkan tó bá wà nínú ẹlẹ́mu lẹ́mu máa ń pààyàn mọ́. Tí ẹmu bá ti ń pààyàn, nǹkan tó bá wà nínú ẹ̀ ló máa sọ jáde síta. Kì í ṣe ẹmu ló pa nígbà yẹn tó fi sọ, ó ti wà lọ́kàn tẹ́lẹ̀, kò mọ bó ṣe fẹ́ sọ ni. Ṣe rí i pé ẹ máa sọ pé bóyá pé àwọn kan ló ti bàbá yẹn? Èmi o, my own opinion, my personal opinion o, pé kò sí anybody tó ti bàbá yẹn, pé tó ń tì í, nǹkan tó wù, nǹkan tó fẹ́ ṣe, nǹkan tó wù wọ́n lọ́kàn láti ṣe, because tó bá yẹ pé wọ́n tì wọ́n ni nígbà tí kó tó di pé ọ̀rọ̀ fídíò or no video, tó bá yẹ pé wọ́n tì wọ́n, ẹ jọ̀ọ́, ṣé àwọn tí wọ́n mọ̀ yẹn, àwọn tí wọ́n jẹ́ blog àwọn yẹn, tí wọ́n jẹ́ àwọn supporters wọn yẹn, ṣé wọ́n ti mọ̀ wọ́n tẹ́lẹ̀ kí Mohbad tó kú ni? Kí ló wá dé tó fi jẹ́ pé tó bá ti wọ́n sọ̀rọ̀ CCTV, wọ́n bàjẹ́, wọ́n ní Yomi ò pè wọ́n, wọ́n ní kò fún wọn ní kinní kan, kò fún wọn ní nọ́mbà, kò ṣe lè pé kí ni pé àrífín ńlá pé káwọn máa pe ọlọ́pàá wà láì mi ò gbọ́ rí pé àrífín ńlá pé káwọn pe ọlọ́pàá pé mo gbọ́ ọ̀rọ̀ yẹn lọ́jọ́ yẹn, mo shock pé àrífín náà. Wọ́n tún wọ́n sọ̀rọ̀ 3 seconds, ẹ tún wọ́n sọ pé kò sí kankan bẹ́ẹ̀, pé kí wọ́n dànù, pé lọ ni wọ́n pa. Kí ni wọ́n ń bò? Kí ni wọ́n hide? Kí ni wọ́n jọ sọ nínú ilé yẹn nígbà tí Mohbad kú? Kí lọ̀rọ̀ tí wọ́n jọ sọ tí wọ́n fẹ́ kí gbogbo aráyé gbọ́, tí wọ́n fi ń bò, tí wọ́n ń cover, tí wọ́n fẹ́ kí fídíò yẹn jáde síta? So kò sẹ́ni tó ń tì wọ́n sà.
Má gbára lé wọn. De Mama T, ó yá sọ̀rọ̀. Má gbára lé wọn ṣẹwà. Mama T.
Bọ́dá láti àwọn tún ti ń drag, wọ́n ti ń drag QH.
Ah, ẹ wo bí ẹ jẹ́ ká yanjú
Ẹ káàsán gbogbo ilé, ẹ káàsán bọ́lá láti, ẹ káàsán everybody. First and foremost, èní ni birthday Mummy Joker. Mọ̀mí ṣẹ̀dé látàárọ̀ ni. I will use this opportunity to wish her happy birthday on this platform. God bless your new age, ma. Ìgbà ọdún ọdún kan ni o, àwọn ọmọ March. As we are marching into our blessing, so shall it be in our life in Jesus' name. Àní March ilé ikú lọ́wọ́ o. Lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn ilé mi kò fẹ́ sọ̀rọ̀ díẹ̀ lé lórí, èmi ò kí n fi bẹ́ẹ̀ sọ̀rọ̀, mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, and I think my advice will go to Baba and all his soldiers. Ẹ wá nídìí gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí o, bàbá, bàbá lọ́ba, and I think this is my first time and that I will mention your name, because mo ti jókòó, mo ti rò gẹ́gẹ́ bí onígbàgbọ́, mo rò ó, mi ò rí rò. Everybody is fighting for justice for your son, and they are fighting neither good or bad. All we expected from you is to settle the quarrel in between them, but what you will do is that ẹ wá máa gbè sẹ́yìn èèyàn kan, and you called yourself a pastor. So definitely, tí akọrin àtàwọn oníbodè ìjọ yín bá ń jà, tẹ bá wá nífẹ̀ẹ́ akọrin, ẹ jẹ́ kó oníbodè mọ̀ pé kò síṣẹ́ tẹ̀ ń ṣe nínú ìjọ. Ẹ ní kó níbodè lọ jókòó. Ẹ ní hùwà oníbodè nínú ìjọ. Ẹ ní after all, báwo náà ṣe jẹ́? Nítorí pé akọrin ló ń kọrin. Ẹ ti wá gbàgbé pé without oníbodè, kò sí akọrin, kò sí ìjọ. Bàbá, ẹ nídẹ̀ ẹ lanu, ẹ sọ fún àwọn kan pé wọ́n ń gba igi ewédú, wọ́n dẹ̀ ń fún yín ní igi ewédú. Ìmílẹ̀ tó bá open platform yín báyìí, wọ́n á béèrè igi ewédú lórí yín. Igi ewédú náà máa fi ń bẹ̀rẹ̀, because I'm always there. You never for one day sọ pé ẹ stop, ẹ má fún mi gift. Ikú tó pa ọmọ mi ní kẹ́ ẹ jọ kẹ́ bá mi wá. Mi ò gbọ́ rí lẹ́nu yín sà, mi ò gbọ́ rí. Orí platform yín, you said it, ẹ gbé new set of people wọlé, wọ́n máa gbé àwọn kan wọlé. Àwọn tó gbé wọlé, are they new set of people? Capital no. Wọ́n wá wọlé, wọ́n wá bí yín lórí ẹni tí ó ń wá justice fọmọ yín. Wọ́n wá béèrè lọ́wọ́ yín pé, bàbá, Bàbá, ṣé lóòótọ́ ni? Ṣé lóòótọ́ ni? Ṣé lóòótọ́ ni ẹ wà ní lẹ́gbàá tó máa yín kú? Ẹ ṣe wà ní lẹ́gbàá tó máa yín kú? Wọ́n wá pariwo àwọn akígbe márùrù. Ìṣèkéde wá sọ fún wọn pé ẹ àmọ́ ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀, àmọ́ ibi tọ́rọ̀ dé, àdẹ̀mọ́ ibi tó parí sí. Ẹ má jẹ́ adájọ́, gbogbo wa náà ìdájọ́ òdodo là ń wá. Ẹ jẹ́ ká gbà pé a lè kọ́ yín o, torí ẹ̀yin dàgbà jura wa lọ. Mr. Muyiwa dẹ̀ dáhùn lọ́jọ́ yẹn, ó sọ fún wọn, ó ní, "No, I will not take this, let me see an evidence." Iṣẹ́ kẹ́ follow ọ̀rọ̀ yẹn, ẹ tún mú ọ̀rọ̀, ẹ tún fi Bible, ẹ tún fi jù ú. Ẹ ti wá gbàgbé Bible yìí náà ló tún máa wá padà wá bá ẹ̀yin náà sọ̀rọ̀ wípé agbẹjọ́ ẹnìkan dá àgbà òṣìkà ní. Bàbá, mi ò bú yín o, ṣùgbọ́n ọ̀rọ̀ lájọ ń ṣàkàwé ẹ̀, because àkàwé ọ̀rọ̀ lẹ ṣe, lẹ sọ pé àwọn kan gbági ewédú. Now ẹ wá gbàgbé ìyẹn, ẹ wá bẹ̀rẹ̀ sí ní ju òkò ọ̀rọ̀. Ṣé Yọ̀mí wà nínú ilé níjọ́ tí Mohbad kú ni? Ṣé níjọ́ tí Mohbad kú, ṣé wọ́n pe Yọ̀mí ni? Ṣé níjọ́ tí Mohbad kú, ṣé wọ́n pe Yọ̀mí ni? Wọ́n ò pe Yọ̀mí. Ó wò ó pé justice tọ́ sí ọmọ ẹ̀ gẹ́gẹ́ bí gbogbo ènìyàn, torí mi gbọ́dọ̀ sọ pé ọmọ Nàìjíríà nìkan, gbogbo ènìyàn bó ṣe pariwo lòun náà ṣe bọ́ síta, wọ́n dẹ̀ pe orúkọ ẹ̀ ló ṣe bá wọn dá sí i. Ó wá dá sí nìyẹn. Ẹ̀yin ṣe court, Yomi ṣe ọlọ́pàá. Ẹ̀ ṣe wá jẹ́ ká pa gbogbo ẹ̀ pọ̀, ká sọ di ẹyọ kan. Ṣùgbọ́n all you could do where you are is to be castigating. Bàbá, ó kù díẹ̀ káàtó o. Ẹ wá sọ pé ẹ ṣé èèyàn kan wà tó mọ bó ṣe máa ń rí? Ẹni tó bá sọ pé ọmọ bó ṣe máa ń rí, kó ṣàlàyé. Ẹ má bínú sà, ọ̀pọ̀ ènìyàn lọ́mọ wọn ti kú rí. Ọkọ tèmi náà ti kú rí kó tó di pé máa fi bú mi. Ẹ jẹ́ ń ṣàlàyé. Ọ̀pọ̀ ènìyàn lọ́mọ ẹ ti kú rí bọ̀. Ẹni tó bá ní opportunity láti wà níbi tẹ́ wà lẹ́nìí, á fi sáàrin everybody, á kó everybody pọ̀, náírà irọ́ àbó òótọ́, á kó gbogbo everybody, á kó wọn pọ̀ ipe ẹ ṣé, mo dúpẹ́ o. Tí ò bá sí public tó dá ₦1, tó dá ₦2 fún yín, bàbá, you will not be where you are today. Neither ₦1, neither 10 kobo, ìlágùn everybody ni o. Bùrọ̀ láti máa wá jókòó síbí báyìí pẹ̀lú inú kan gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ, àdàbí á bí everybody. Bàbá, àdàbí á bí everybody. Ṣe wá rẹ́yìn tí ẹ jókòó sínú òkùnkùn tẹ́ ń tafà sínú ìmọ́lẹ̀, idà Ọlọ́run á jáde, á jáde, á bá yín níbikíbi tó bá wà, nítorí everybody ti dúró tán. Èmi especially tẹ́ fi ìbínú là mí lóhùn, everybody ti dúró tán o. This justice, we must get it wherever we must get it, and kò dẹ̀ sẹ́ni tó máa back down. Ẹ̀yin wá jókòó síbì kan, ẹ̀ wá ń control, ẹ̀ sọ̀rọ̀, ẹ̀ wá sọ pọ́rọ̀ tìyín làṣẹ́gun. Who are you? Ta ni bàbá yín nílé aláró? Ẹ ṣàlàyé. Tẹ̀mà ní nǹkan táwọn kan sọ náà mọ́ sọ, ẹ̀yin nìkan lẹ mọ̀ ọ̀rọ̀ sọ, ẹ̀yin nìkan lẹ mọ̀ analysis ṣe, analysis aláìlọ́pọlọ, aláìnílàákàyè tẹ jókòó tẹ̀ ń ṣe, tẹ ti gbàgbé pé everybody ibi ẹ ẹ tí obìnrin bá fẹ́ ṣẹlẹ̀, àwárí lobìnrin máa ń wá nǹkan oṣù ẹ̀. Ẹni ikú tó pa Mohbad là wá, anywhere náà lè wá wọ̀, anywhere. Ṣebí gbà tọ́rọ̀ yìí kọ́kọ́ ṣẹlẹ̀, arántí now you were being castigate, bàbá. Bàbá, you were being castigate pé owó wo ló wọ account yín. Àwọn tó dúró, everybody tó ṣe sọ pé àwọn gbèjà yín lẹ́ni, gbogbo wọn náà ti bu ẹni àtẹ́lù yín rí. Wọ́n tún wá padà, wọ́n ṣe sorry. Wọ́n wá ń dúró, àwọn tó wá ń ṣe lẹ́nì, wọ́n wá ń dúró pé àwọn làwọn mọ̀ ṣe. Who are they? Bàbá, ó kù díẹ̀ káàtó o. Olùṣọ́ àgùntàn lẹ pera yín o. Ẹ ṣọ́ gidi, ẹ ṣe bó ṣe yẹ kẹ́ ẹ ṣe. Do it as it's supposed to be, because ẹ̀yin náà ẹ ní ìjọ, ẹ dẹ̀ máa kó ìjọ, and we are like your church member. So I believe you should have do it as a pastor that you said you called yourself, not that pé kẹ́ máa dà wọ́n láàrin rú. No, it is not done that way. Àwa tá a jọ́ ọmọ kékeré tá à ń bọ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ yìí gan, ah ah, we should know how to settle things. Mi rò pé mo wà lórí platform yìí rí kí n débi tó ti ń jà, kí wà ní ẹ nǹkan tẹ́lẹ̀ iṣẹ́ ọ̀dà, ẹ dì í mú, ẹ dè mọ́gìrì, ẹ kàn mọ́gi. Who does that, baba? Who does that? No now. Ẹ jọ, olórí ẹbí, mo fi àsìkò yìí gbà ládùúrà fún yín pé ẹ ní ṣìṣe, Ẹ ní ṣì sọ. Gbogbo àwọn tó dẹ̀ ń dúró tì yín lórúkọ Jésù, wọn ò ní regret standing by you by God's grace. Gbogbo nǹkan tẹ́ bá dẹ̀ ń dáwọ́lé a máa yọrí sí rere. Gbogbo àwa tá a dẹ̀ dúró tán náà lórúkọ Jésù, àní fi rú ẹ̀ gbà. Àwa ní fi kú ọmọdé olówó o, àní fi kú ọmọdé olówó, torí mi ò fi kú ọkọ dolówó, torí ẹ wá jókòó nítorí pé ẹ̀yin lọmọ yín kú, ẹ̀yin lọmọ yín kú, ẹ̀yin lọmọ yín kú, ẹ̀yin lọmọ yín kú. My foot, are you the first person tọmọ ẹ máa kọ́kọ́ kú? Ẹ dúpẹ́ lọ́wọ́ public tó dìde tì yín, tó dúró tì yín, tó dúró tì yín. Ẹ wá ní kó fò kọ́ níṣó. Ẹ̀yin kọ́ lẹ lọ́mọ o. Tẹ bá fẹ́ gbọ́, ẹ̀yin kọ́ lẹ ni Mohbad mo ti di ọmọ gbogbo ayé. A dẹ̀ gbọ́dọ̀ mọ ikú tó pa. Ibikíbi tí ikú yẹn bá wà, a fẹ́ wá jáde, a dẹ̀ máa rí anybody, a máa kàn yín má gbélébù ni ibikíbi tó bá ti wá. Thank you, everybody.
Thank you.
Bẹ́ẹ̀ láti.
Àṣọra gbogbo ẹ̀yin family rẹ̀ máa gba wòtòwòtò lọ́wọ́
Ẹ káàsán, mo kí gbogbo panelists, mo kí gbogbo comment section o, mo kí everybody o. Màá kọ́kọ́ fi àsìkò yìí kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó celebrate mi lánàá fún ọjọ́ ìbí mi. Ó bẹ̀rẹ̀ láti olórí ẹbí títí kan gbogbo àwọn fans wọn àti gbogbo all Justice for Mohbad that celebrated me, that posted my picture, that prayed for me. Nǹkan tó dáa tó dáa la máa bára wa ṣe. Mo dúpẹ́ gidi o, mo mọ̀ lóore. I'm very happy that I have this family and everyone that has messaged me, that has inboxed me. I cannot respond to everybody, but I'm using this platform to say a big, massive thank you and I appreciate you. Mo sùn náà lánàá, aago 3 bíi 4 la tó ṣe tán, mo jí sórí platform kan, mo ti rí miss call, mo ti rí tó ti send kíní sí mi rẹpẹtẹ rẹpẹtẹ gan. And to be honest with you, Brother Lati, ẹ deserve it. And I'm very, very upset. And everybody tó bá mọ̀ mí, position mi nínú Justice for Mohbad yìí. I started talking to Baba from the 13th of September 2023. That is the day tí Mohbad lọ sí. And I will always say that because this man lost a son and all of that. Bó ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ lénìí, Brother Lati, tẹ bá rò lọ sẹ́yìn, mo ti pè yín gbà kan tá a sọ̀rọ̀ lórí àwọn nǹkan kan. Wọ́n ní target àwọn tó fẹ́ bring down. Wọ́n dẹ̀ fẹ́ lo bàbá láti fi get all this thing happen ni. Ẹ dẹ̀ mọ̀, ẹ̀yin gan fúnra yín mọ̀. Lẹ ṣe máa ń sọ pé ẹ fẹ́ sí nínú meeting tá a bá ń ṣe ń gbà yẹn, ẹ fẹ́ part of it, ẹ fẹ́ kọ́ coach in anywhere. Ẹ ìgbà tí mo force yín wá gan, ẹ sọ̀rọ̀, ẹ kọ̀ wá ń bẹ́ẹ̀ bí ẹni láìsí ń bẹ́ẹ̀ ni, because you have a better understanding and you know what is happening. It is a game, and everybody that is giving Baba the right advice, they plan to set them up and cut them off. And some people were very upset. They got so angry.